Ẹ̀yin aráalé, Lánrẹ Ajíbọ́lá, àbúrò Lizzy Anjorin, ó mà ti padà jáde síta. Lánrẹ ti tú àwọn àṣírí o, ó ti tú àṣírí tí a ò mọ̀. Ẹ wàá gbọ́ ohun tí Lánrẹ Ajíbọ́lá, ìyẹn àbúrò Lizzy Anjorin, ká gbọ́ ohun tó sọ ọ́ nípa àwọn fídíò tí ẹ̀gbọ́n rẹ̀ Lizzy Yèyé Mẹ́sọ̀ tó ṣe lórí ọ̀rọ̀ rẹ̀ lórí interview èyí tí Portable Arijan tó ṣe fún Lánrẹ Ajíbọ́lá nípa ọ̀rọ̀ Lizzy Anjorin. Ẹ wá gbọ́ ohun tí Lánrẹ sọ, àwọn àṣírí tẹ́ ẹ̀ mọ̀, ẹ wá gbọ́ o. Ẹ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa, ẹ máa like, ẹ máa share. Ẹ gbọ́ ohun tí Lánrẹ sọ gángan o.
Ẹ káàsán èèyàn mi, èmi Láyọ̀ Ojúmọ́ Ajíbọ́lá tó sọ pé àwọn adopt láti ọmọ ọdún 4 títí wọ́n 37 years. Wọ́n jọ tọ́ wa méjì ni lóòótọ́, ilé jù mí lọ. Báwo ṣe máa tọ́ mi láti ọmọ 4 years? Ṣẹ́yìn lẹ bí mi ni? Ẹ̀yin kọ́ lẹ bí mi náà. Látọ̀dọ̀ ọmọ ọdún 2 ni ìyá bàbá mi ti ń tọ́jú mi tí mo fi wọ primary school, tí mo fi jáde primary six. Nígbà tí mo ṣe tán, mumsy mi ló tọ́ mi ní secondary school. Kò ṣẹ́yìn o, dọ́tà méjì ni. Ẹ̀yin lọ sí girls high school, èmi lọ sí high school ìwọlé. So ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ẹ má sọ fún mi pé tọ́ mi láti ṣe, ẹ̀yin kọ́ lẹ bí mi náà. Ẹ má sọ fún mi pé láti ọmọ ọdún 4 ti tọ́ mi títí 37 years. How possible? So possible? Kò possible náà. Àìbá wò náà, kò possible o. Mi gbà wọlé. Àwọn tó bá ní sense gan, wọn ò ní gbà wọlé. Àwọn tó bá ní sense gan ò ní gbà wọlé. Wọ́n sọ pé ẹ tọ́ mi láti ọmọ ọdún 4 títí 37 years. Jọ tọ́ wa ní o, jọ tọ́ wa ní, jọ tọ́ wa ní. Ẹ̀yin kọ́ lẹ tó èmi o.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Lánrẹ Ajíbọ́lá, ìyẹn àbúrò Lizzy Anjorin. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu rẹ̀ o. Ó ní Lizzy Anjorin kọ́ ló tọ́ òun, ó ní wọ́n jọ tọ́ àwọn ni, torí pé ní ìgbà tí ọ̀rọ̀ interview tó ṣẹlẹ̀, èyí tí Portable Arijan Olú Olówó Gẹmọ, èyí tó ṣe fún arákùnrin Lánrẹ yìí, ní gbogbo àwọn fídíò yẹn lọ káàkiri, nítorí nínú fídíò náà òun ni Lánrẹ ti sọ wípé ẹ̀gbọ́n òun, òun ni Lizzy Anjorin, wípé Lizzy Anjorin kò tọ́jú òun, kò fún òun lówó. Ó ní ó tiẹ̀ seize passport òun nítorí pé ó ṣèlérí fún òun wípé òun máa gbé òun travel, tí kò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Lánrẹ ti wá jáde tán báyìí o. Òun ló wá ń sọ àwọn ọ̀rọ̀ yìí nítorí pé fídíò tí wọ́n ṣe, interview tí wọ́n ṣe, ó kan Lizzy Anjorin náà lára. Lizzy náà wá jáde wípé Lánrẹ kò kí ń ṣe àbúrò òun. Ó ní òun kò ràn Lánrẹ lọ́wọ́ ni. Ó ní olùrànlọ́wọ́ lòun jẹ́ sí Lánrẹ, wípé òun nìkan òun ni ìyá òun bí. Ọ̀tọ̀ ni màmá Lánrẹ, ọ̀tọ̀ ni màmá títí òun. Ọ̀rọ̀ yóò yé wa dáadáa, ṣùgbọ́n nínú fídíò tí Lizzy Anjorin tí ó ṣe fún Lánrẹ ló ti sọ wípé àti ọmọ ọdún 4 lòun ti gba Lánrẹ tọ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tí òun jẹ́. Lánrẹ náà ti wá sọ wípé irọ́ o, pé grandma ló tọ́jú òun, ìyá òun náà tọ́jú òun. Ọ̀rọ̀ yìí ti wá di nǹkan tó yẹ pé kò ó fẹ́ le jù, ṣùgbọ́n Lánrẹ tún wá sọ àwọn nǹkan kan torí.
Ó ní Lizzy sọ wípé òun fẹ́ jí gold, ò ṣe gold. Ẹ wá gbọ́ ohun tí Lanre sọ nípa gold ò ṣe gold. Ẹ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa. Ẹ wá gbọ́ ohun tí Lanre sọ. Mò ń bọ̀ ná.
Ọjọ́ tọ́ wa ni àdìjọ́ ń rúra kiri ni. Èmi lè jí wọn ní gold. Wọ́n ní mo jí àwọn gold, mo jí wọn gold o, mo jí wọn gold o. Láti 37 years sẹ́ńsọ, grandma ló tọ́ mi láti ọmọ ọdún 2 títí mo fi jáde primary school. Láti primary school, mo lọ mọ́ sí mi lọ́nà mi secondary school. Ẹ̀yin kan lọ́nà mi ní primary school àti secondary school. Ẹ̀jọ́ tó náà bá o. Ẹ má blackmail to that extent.
Ọ̀rọ̀ náà ni Lanre Ajíbọ́lá, ìyẹn àbúrò Lizzy Anjorin, òun ló sọ kalẹ̀ yìí. Ó ní òun ò jí gold o. Ó ní kí Lizzy Anjorin kó má blackmail òun. Ọ̀rọ̀ yìí ti wá di, ó ti di family kínní báyìí o. Ó ní Lizzy Anjorin kọ́ ló rán òun ní iléèwé, Lizzy Anjorin kọ́ ló rán òun nílé ẹ̀kọ́. Ó ní grandma ló ṣètọ́jú òun, tí wọ́n ṣètọ́jú Lizzy Anjorin náà, ìyá òun náà sì ṣe ìtọ́jú òun. Ó ní láti bíi 37 years tí Lizzy ń sọ yìí, ó ní wọ́n jọ tọ́ àwọn méjèèjì ni. Kì í ṣe Lizzy ló rán òun nílé ẹ̀kọ́, kì í ṣe Lizzy Anjorin ló rán òun nílé iléèwé o, kì dẹ̀ ń ṣe Lizzy ló tọ́ òun tóun fi dàgbà. Ó ní àwọn grandma àti àwọn òbí òun ló tọ́ òun àti Lizzy Anjorin. Ọ̀rọ̀ yìí ti di wóró sí wóró lórí kíni? Lórí ọ̀rọ̀ Portable Arijan náà ló fa gbogbo yánpọnyánrin tó ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n àti àbúrò yìí. Lanre tún wáá sọ àwọn àṣírí kan, ó ti tú àwọn àṣírí míì tó tún jẹ mọ́ ọ̀rọ̀ Lizzy Anjorin. Ẹ wá gbọ́ ohun tí Lanre sọ. Mò ń bọ̀ ná.
Ọ sọ lẹ́ẹ̀kan pé mo gbọ́ wọn sọ pé mo wá ní compound àwọn, mo rí mọ́tò tó park lọ, pé èmi wá sọ fáwọn pé ẹ káwọn tètè kú kémi lè jogún àwọn. So possible ni? Ṣé mi ni mo lógún ni? Èmi kọ́ mo lógún náà. Báwo ni màá sọ irú ẹ̀? Irú ọ̀rọ̀ lè pamọ́ mi kó dà náà. Ah, then secondly, ìyàwó tèmi kò ní breast cancer, sọmúrò ló ṣe o. Lóòótọ́ àwọn boys attack mi, accepted. Kẹ́hìndé ò ní breast cancer, sọmúrò ló ṣe. Ó dẹ̀ gbìyànjú sọ́dọ̀ àwọn òbí ẹ̀, wọ́n bá fagbó pa. Ẹ má sọ fáwọn èèyàn pé mo wá sínú compound mo rí mọ́tò lódìdí lódìdí, mo sọ pé kẹ́ kú omi, sọ pé kẹ́ kú o. Ẹ má parọ́ nǹkan tí mi ṣe mọ́ mi o. Fẹ́ràn bàbá yìí mo kọ́ mo lógún o. Mo ti máa sọ báwo mo ti máa sọ irú ẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà la gbọ́ lẹ́nu Lanre Ajíbọ́lá, àbúrò Lizzy Anjorin Yèyé Mẹ̀ṣọ́. Ọ̀rọ̀ la ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o. Àwa kì í dájọ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà lẹ máa ń dájọ́. Tiwa ni ká ti mú ìròyìn èyí tó bá ń lọ níta ká mú wá sétí ìgbọ́ yín, kẹ́ ẹ dẹ̀ dájọ́ ọ̀hún. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Lizzy Anjorin àti Lanre yìí, ẹ bá wa dá sí i. Kí lẹ́yìn náà rò? Ohun tẹ́ ẹ bá rò, ẹ bá wa fi sí abala comment section. Kẹ́ ẹ dẹ̀ má gbàgbé, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa. Lórí YouTube channel yìí, ìkànnì King Fax Gist TV òun lẹ wà yìí o. Ó dìgbà.